Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ mọ̀ wọ́n tí òwe ti fẹ́ pa ìmọ̀ kó simple gan, òun kò fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀ fún mi ni. Wọ́n ní ilé làpò tí ń jókòó de àlejò.
Wèrè ni á, wèrè aláwùkù ni á. Ìyá mo tí wọn bá gbèsè lọ, tọmọdé bá gbèsè lọ, àlejò nílé nǹkan jókòó. Yes.
Ìyẹn ti yé mi bẹ́ẹ̀. Ok, ẹlẹ́ẹ̀kejì báyìí tó máa ń sọ pé ṣe bí o ṣe mọ ẹlẹ́wà àṣàpọ̀.
À ń tọ́ lójú tì nù, ẹni tí ò lójú tì á sì kọjá ààyè rẹ̀ àti tẹ́ àkàbùkù á ya yẹ̀yẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yin náà.
Àlàyé yẹn nìyẹn. Eléyìí tó wá sọ pé nítorí máa ń gbọ́ wọn ní ilé ọba tó jó báyìí, wọ́n ní ẹwà ló bù sí.
Wèrè ni ilé ọba àlejò, gbèsè ló kó bára lù, gbèsè ló kó bára lù. Yes.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.